Months of the year. Oṣù nínú ọdún.
January, Ṣẹẹrẹ. February, Èrèlé. March, Ẹrẹ́nà. April, Igbe. May, Èbìbí. June, Òkúdù. July, Agẹmọ. August, Ògún. September, Ọ̀wẹ̀wẹ̀. October, Ọ̀wàrà. November, Bélú. December, Ọ̀pẹ.
This is how to say months of the year in the Yoruba language. Báyìí ni a ṣe ń pe oṣù nínú ọdún ní èdè Yorùbá.